A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Ìjọba àpapọ̀ ti kọ àhesọ wípé ìjọba United Kingdom ti bu ọwọ́ lu ìwé ẹ̀dùn ọkàn petition tí ajìjàǹgbara fún ilẹ̀ Yorùbá Sunday Adéyẹmọ tí gbogbo ènìyàn mọ̀ sí Sunday Ìgbòho ṣe àgbékalẹ̀. Ọ̀sẹ̀ tí ó kọjá ni wọ́n ṣe àgbékalẹ̀ ìwé ẹ̀dùn ọkàn tí wọ́n fi ké sí ìjọba UK kí wọ́n ṣe àgbéyẹ̀wò ìdásílẹ̀ ilẹ̀ Yorùbá. Nínú àtẹ̀jáde àná ni agbẹnusọ fún Ilé-iṣẹ́ fún ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè Ambassador Uche Abu-Obe ti ṣe àpèjúwe ìròyìn ọ̀hún ní aṣinilọ́kàn. Abu-Obe ṣàlàyé wípé UK kò lọ́wọ́ nínú irúfẹ́ ìbuwọ́lù bẹ́ẹ̀. Ó ní lẹ́yìn àgbékalẹ̀ ìwé ẹ̀dùn ọkàn tí Sunday Ìgbòho ṣe àgbékalẹ̀ ni wọ́n ránṣẹ́ sí Kọmíṣánná ilẹ̀ Bìrìtìkó ní ìlú Àbújá kí ó wá tànmọ́lẹ̀ sí ọ̀rọ̀. Níbi ìpàdé ni Kọmíṣánná ti fìdí ẹ̀ múlẹ̀ wípé wọ́n fọnrere ọ̀rọ̀ ọ̀hún ju bí ó ti yẹ lọ ní iléeṣẹ́ ìròyìn, tí ó túmọ̀ sí wípé ìròyìn ọ̀hún jẹ́ aṣinilọ́kàn. Ó ní gbígba ìwé ẹ̀dùn ọkàn yìí jẹ́ lára iṣẹ́ wọn láti máa gba ìwé ẹ̀dùn ọkàn àti lẹ́tà ní Ojúlé 10 Òpópónà Downing. Ó tẹnu mọ́ ọn wípé ẹ̀dùn ọkàn yìí kò ní àtìlẹ́yìn láti ọ̀dọ̀ ìjọba UK, àjọ ìjọba UK tàbí ìgbìmọ̀ ìjọba kankan. Láfikún, High Commissioner ní àwọn gbọ́ wípé wọ́n mú lẹ́tà wá ní tòótọ́, ṣùgbọ́n gbígba lẹ́tà kì í ṣe tuntun fún wọn nítorí ìdí nìyí tí wọ́n fi ṣe ìdásílẹ̀ ìgbésẹ̀ àti máa gba lẹ́tà. Ẹnikẹ́ni tàbí ìjọba kankan ò bu ọwọ́ lù ú. Abu-Obe ní kò sí èyí tí ó kan ìjọba UK pẹ̀lú ìjìjàgbara orílẹ̀-èdè ibòmíràn. Síwájú àkókò yìí ni ìjọba UK ti kọ irúfẹ́ ìwé ẹ̀dùn ọkàn bẹ́ẹ̀ bí wọ́n ti sọ àsọdájú pàtàkì àjọṣepọ̀ tó jinná láàárín UK àti Nàìjíríà, wípé àwọn yóò tẹ̀síwájú láti máa ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú Nàìjíríà lórí ìgbésẹ̀ tí yóò jọ ṣe àǹfààní fún àwọn méjèèjì. Ọjọ́ Àìkú ni agbẹnusọ Ìgbòho Ọláyọmí Kóìkí ṣe àfihàn lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ X wípé Ìgbòho ti ṣe àgbékalẹ̀ ìwé ẹ̀dùn sí ọ̀dọ̀ Prime Minister UK Keir Starmer fún àgbéyẹ̀wò ìdásílẹ̀ ilẹ̀ Yorùbá. Ìwé ẹ̀dùn ọkàn yìí ni Ìgbòho fi ránṣẹ́ gẹ́gẹ́ bí aṣojú adarí ajìjàǹgbara ilẹ̀ Yorùbá Akàwé-gboyè Adébánjí Akíntóyè. Gbogbo akitiyan láti kàn sí Ìgbòho ni ó já sí pàbó, ṣùgbọ́n ẹnìkan sọ fún akọ̀ròyìn wípé Ìgbòho yóò yọ̀ǹda àtẹ̀jáde lónìí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Lánàá ni Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ṣíde ìbẹ̀rẹ̀ iṣẹ́ ọkọ̀ ojú irin Red Rail Line. Ọkọ̀ yìí ni yóò ṣiṣẹ́ láti Òyìngbò sí Àgbàdo tí í ṣe ẹnu ibodè ìpínlẹ̀ Ògùn bí wọ́n ti ń retí kí ó máa kó èrò 500,000 lójúmọ́ 500,000 passengers daily. Gómìnà Sanwó-Olú tí ó kọ́kọ́ ṣíde ọkọ̀ wíwà yìí kéde wípé ọkọ̀ yìí yóò rìn fún wákàtí 1 àti ìṣẹ́jú 7 pẹ̀lú ìdádúró ìṣẹ́jú 3 ní ibùdókọ̀ kọ̀ọ̀kan ní Yábà, Mushin, Oṣòdì, Ìkẹjà, Agége àti Ìjú kí ó tó gúnlẹ̀ sí sítéṣànù Àgbàdo. Lára àwọn tí wọ́n jọ ṣíde ọkọ̀ yìí la ti rí ọmọ ilé ìgbìmọ̀ méjì, Kọmíṣánná fún Ọkọ̀ Ìrìnnà Olúwaṣeun Ọ̀ṣìnyẹmí, Gbénga Ọmọ́tọ́ṣọ́, Aṣòfin Tèmítọ́pẹ́ Adéwálé pẹ̀lú àwọn ìlúmọ̀ọ́ká òṣèré ilẹ̀ Nàìjíríà tí Jídé Kòsọ́kọ́ darí. Àwọn yòókù ni Yomi Fash-Lanso, Ṣẹ́gun Rẹ̀mí tí gbogbo ènìyàn mọ̀ sí Kànràn, Olú Ọmọládé àti Fẹ́mi Davis. Gómìnà ní ọkọ̀ ojú irin yìí jẹ́ ọ̀kan lára ìgbésẹ̀ tí ó jẹ́rìí sí ìgbélárugẹ ọkọ̀ ìrìnnà. Ọkọ̀ ojú irin aláwọ̀ búlúù Blue Line tí wọ́n ṣíde ní ọdún tí ó kọjá ni ó ti ń ná Mile 2 sí Marina tí ó sì ti kó èrò tí kò dín ní mílíọ̀nù 2. Gómìnà wá rọ ará ìpínlẹ̀ Èkó kí wọ́n rí i wípé ọkọ̀ yìí wà ní ìmọ́tótó kí wọ́n sì má bà á jẹ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Ìjọba àpapọ̀ ní àwọn tí ń gbáradì àti ṣe àmúlò àlékún owó tí ó ń wọlé sí àpò ìjọba fún ìgbáyé-gbádùn ará ìlú. Mínísítà fún Ìṣúná Wálé Ẹdùn ni ó ṣe àfihàn yìí. Ó ní wọ́n ń dọ́gbọ́n bí ètò yìí yóò ṣe kárí ó kéré tán ìdá 60 nínú ọgọ́rùn-ún 60% àwọn tí ó kúṣẹ̀ẹ́ jùlọ kí wọ́n lè pín in kárí 20 mílíọ̀nù ọmọ orílẹ̀-èdè. Bákan náà ni ó ṣe àfihàn ìgbésẹ̀ àtúpalẹ̀ ètò ọrọ̀-ajé láti lè ṣe àdínkù ọ̀wọ́ngógó inflation Pèsè iṣẹ́ kí ó sì mú ìdàgbàsókè bá ẹ̀ka ọrọ̀-ajé tó ṣe gbòógì jùlọ. Níbi ọ̀rọ̀ọ rẹ̀ sí ọmọ orílẹ̀-èdè ní ọjọ́ 1 oṣù kẹwàá ni Ààrẹ Bọ́lá Tinubu ti kéde wípé owó tí ó wọlé sí àpò ìjọba láàárín oṣù mẹ́fà àkọ́kọ́ ọdún yìí lé ní tírílíọ̀nù 9 náírà (₦9.1 trillion), ìlọ́po méjì owó tí ó wọlé ní ìgbà kan náà ní ọdún 2023 tí í ṣe ₦4.06 trillion. Ẹdú tẹ̀síwájú wípé ìjọba Ààrẹ Tinubu ní àfojúsùn fún ẹ̀ka ọ̀gbìn, ilé-iṣẹ́ tó ń pèsè ohun èlò manufacturing, epo àti ilé kíkọ́ gẹ́gẹ́ bí ẹ̀ka tó ṣe kókó jùlọ fún ọrọ̀-ajé orílẹ̀-èdè. Àjọ Social Investment Programme ni yóò ṣe agbátẹrù ìfowóránṣẹ́ tí yóò tó 20 mílíọ̀nù ìdílé kọ̀ọ̀kan lórílẹ̀-èdè látàrí owó tí ìjọba àpapọ̀ rí kó jọ nídìí epo lẹ́yìn àyọkúrò ìrànwọ́ epo. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Adájọ́ Àgbà lórílẹ̀-èdè CJN, Adájọ́ Kudirat Kékeré-Ẹkùn ti kérora lórí bí ẹ̀sùn ṣe ń pọ̀ sí i ní ilé-ẹjọ́ tó ga jùlọ káàkiri orílẹ̀-èdè. CJN fi ọ̀pọ̀ ẹ̀sùn yìí kọ́ ìmẹ́lẹ́ láti ọ̀dọ̀ àwọn adájọ́, bí ó ti ṣe ìkìlọ̀ wípé National Judicial Council (NJC) kò ní bẹ́ṣù-bẹ́gbà láti júwe ilé fún irúfẹ́ adájọ́ bẹ́ẹ̀. Kékeré-Ẹkùn ṣe ìkìlọ̀ yìí lánàá níbi ìṣíde ìpàdé ẹlẹ́ẹ̀kẹta ọlọ́dọọdún NJC tí ó wáyé ní ìlú Àbújá. CJN ṣàlàyé wípé ẹ̀sùn tí ó pọ̀ kalẹ̀ yìí yẹ kí ó jẹ adájọ́ lógún. Títí di ìparí ìpele àkọ́kọ́ nínú ìdá mẹ́rin (first quarter) ọdún yìí ní àpapọ̀ iye ẹ̀sùn tó ń retí ìdájọ́ jẹ́ 243,253 ní ilé-ẹjọ́ gíga, láì tíì mọ́ ti ilé-ẹjọ́ tó ga jùlọ. Lára rẹ̀ la ti rí ẹ̀sùn civil cases 199,747 àti criminal cases 43,506. Fún ìdí èyí ni ó fi ṣe pàtàkì kí wọ́n gbájú mọ́ ìṣòro yìí kí ìgbéga lè wà fún ẹ̀ka ìdájọ́. Adájọ́ àgbà ní bí ó tilẹ̀ jẹ́ wípé ìgbésẹ̀ ìdájọ́ kì í yá, síbẹ̀ kí wọ́n ṣe àmúlò ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé fún àmójútó ẹ̀sùn kí àlékún lè bá àṣeyọrí wọn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn ThisDay tó jáde lónìí. Kò dín ní 70 ènìyàn tí ó di olóògbé lẹ́yìn ìdúgbàmù ọkọ̀ àjàgbé-epo tí ó wáyé ní ìlú Majiya, ìjọba ìbílẹ̀ Taura, ìpínlẹ̀ Jigawa lánàá ọjọ́ Ìṣẹ́gun. Agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀, Shiisu Adamu fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ fún ilé-iṣẹ́ ìròyìn NAN lónìí. Ó ní àwọn 50 mìíràn ni wọ́n ti wà ní ilé-ìwòsàn. Adamu ṣàlàyé wípé láàárín aago 11:30 alẹ́ ọjọ́ Ìṣẹ́gun ni awakọ̀ àjàgbé-epo yìí pàdánù ìjánu ọkọ̀ nítòsí Ifásitì Khadija tí ó sì dún gbàmù. Dẹ́rẹ́bà yìí fi Kano sílẹ̀ mórí lé Nguru ní ìlú Yobe nígbà tí ìjàm̀bá yìí wáyé. Ádámù ní pẹ̀lú gbogbo ìkìlọ̀ ọlọ́pàá wípé kí ará ìlú máa rìn jìnnà sí ibi ìjàm̀bá táńkà epo, síbẹ̀ wọn kò jáwọ́. Ó ní níṣe ni wọ́n kóra jọ sí ibi ìjàm̀bá yìí ti wáyé, èyí ló yọrí sí òkú tí ó sùn rẹpẹtẹ. Agbẹnusọ ọlọ́pàá ní ìsìnkú alápapọ̀ mass burial yóò wáyé láago 9 òwúrọ̀ òní Ọjọ́rú. Ó fi kún un wípé àwọn tí ó fi ara pa ṣì ń gba ìtọ́jú lọ́wọ́ ní ilé-ìwòsàn ìjọba Ringim. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Àgbà òṣèré ilẹ̀ Nàìjíríà Lọlá Ìdíjẹ náà ti fèsì lórí àhesọ tó gbòde wípé Bíọ́dún Òkèowó tí gbogbo ènìyàn mọ̀ sí Ọmọborty gba ọkọ ọmọ rẹ̀. Àìpẹ́ yìí ni ìròyìn jẹ jáde wípé ọkọ Ọmọborty ń ní àjọṣepọ̀ pẹ̀lú ọmọ Lọlá Ìdíjẹ kí Òkèowó tó gbà á mọ́ ọn lọ́wọ́. Ṣùgbọ́n níbi àfihàn fídíò live session ni Ọmọborty ti sẹ́ àhesọ yìí wípé ọkọ òun kò ní nǹkan ṣe pẹ̀lú ọmọ Lọlá Ìdíjẹ. Pẹ̀lú bí Ọmọborty ṣe ṣe àwíjàre tó, awuyewuye ọ̀hún ò wálẹ̀. Èyí ló mú Lọlá Ìdíjẹ fèsì lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Instagram wípé ọ̀rọ̀ ọ̀hún kò rí bí wọ́n ṣe rò ó. Ìdíjẹ ní ìgbà àkọ́kọ́ tí òun máa ní ìpàdé pẹ̀lú ọkọ Òkèowó jẹ́ orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí Òkèowó ṣe àfihàn rẹ̀ fún òun láti bá a sọ̀rọ̀. Síwájú àkókò yìí, òun kò rí i rí, bẹ́ẹ̀ ni àwọn ọmọbìnrin òun kankan kò mọ̀ ọ́n. Ìdíjẹ ní Ọmọborty kò gba ọkọ lọ́wọ́ ọmọ òun, òun kópa nínú ìgbéyàwó wọn, Kò sí bí ó ṣe lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ tí òun á tún lọ ibi ìgbéyàwó. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Awakọ̀ ojú òfuurufú pilot ará ilẹ̀ Tunisia tí ó kó ikọ̀ Super Eagles láti Nàìjíríà lọ Libya fún ìdíje African Cup of Nations (AFCON) ní Benghazi ti sọ wípé ìjọba Libya ni ó pàṣẹ fún òun láti darí ọkọ̀ lọ pápákọ̀ òfuurufú Al Abraq tí ó wà ní 150 máìlì sí ibi wọ́n ń lọ. Bí a kò bá gbàgbé wípé ikọ̀ Super Eagles ni ó yẹ kí wọ́n balẹ̀ sí pápákọ̀ òfuurufú Benghazi kí wọ́n tó ṣẹ̀ṣẹ̀ wá wọ ọkọ̀ ìrìnnà mìíràn oní wákàtí 4 lọ sí Benina níbi tí ìdíje yóò ti wáyé. Àlàyé pilot yìí ń wáyé lẹ́yìn ìpàdé ìgbìmọ̀ ilé ìgbìmọ̀ àti aṣojú-ṣòfin níbi tí wọ́n ti bu ẹnu àtẹ́ lu ohun wọ́n fi ojú ikọ̀ Super Eagles rí, tí wọ́n sì ń béèrè fún ìjìyà tí ó tọ́ àti títọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ láti ọ̀dọ̀ ìjọba Libya. Bákan náà ni wọ́n ní kí ìjọba àpapọ̀ ránṣẹ́ sí aṣojú Libya lórílẹ̀-èdè. Nínú fọ́nrán tí ó gbòde ní pilot ti ní èròńgbà wọn tẹ́lẹ̀ ni kí wọ́n já ikọ̀ Super Eagles sí ìlú Benina ní Benghazi, ṣùgbọ́n bí ó ṣe ń gbáradì àti balẹ̀ ni oníṣẹ́ jẹ́ láti ọ̀dọ̀ aláṣẹ tó ga jùlọ. Ó ní òun béèrè ìdí tí wọ́n fi ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn alámòójútó ìgbòkègbodò ọkọ̀ òfuurufú ní Libya kò dá òun lóhùn. Bẹ́ẹ̀, òun mọ iye epo tí ó kù nínú ọkọ̀ òfuurufú, èyí sì léwu fún ààbò. Pilot yìí ní gbogbo rẹ̀ ni ó wà nínú àkọọ́lẹ̀. Ìwà àwọn aláṣẹ Libya yìí ní ilé ìgbìmọ̀ ní ó léwu fún ẹ̀mí àwọn agbábọ́ọ̀lù, aṣojú ìjọba, igbákejì gómìnà ìpínlẹ̀ Edo, NFF àti àwọn mìíràn láti orílẹ̀-èdè. Wọ́n ní ohun tí ó ṣẹlẹ̀ sí ikọ̀ agbábọ́ọ̀lù kò lọ pẹ̀lú ìlànà òfin ìdíje. Ìwà àwọn aláṣẹ Libya burú jáì, ó kọjá sísọ. Nínú àtẹ̀jáde ní ààrẹ ilé ìgbìmọ̀ Godswill Akpabio ti ní òun wà ní ìṣọ̀kan pẹ̀lú ikọ̀ Super Eagles, NFF àti gbogbo ẹgbẹ́ agbábọ́ọ̀lù lórílẹ̀-èdè bí ó ti bu ẹnu àtẹ́ lu ìwà àwọn aláṣẹ Libya. Ó ní ilé ìgbìmọ̀ fẹ́ ìwádìí tó jinlẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí kí wọ́n sì ríi wípé gbogbo àwọn tí ajé ìwà yìí bá ṣí mọ́ lórí ni wọ́n fi jófin láti lè dènà irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ lọ́jọ́ iwájú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.